Ilé bọ́ọ̀ mi TV football center náà ni ní Apálára ń bì. Èrò coronavirus òun ló kọ́ sí gbogbo ohun tí a fi so bọ́. Adẹ̀wò gba akitiyan tíjọba ń ṣe bẹ́ẹ̀ náà. Tẹ bá wo bíi 3 months wọ́n fún wa ní holiday pé kó kálukú dúró lé kó tó di pé wọ́n release àwọn èèyàn. Most àwọn customer gan bá pé kí ló tèmi ò so bọ́, kí ló tì ń so bọ́? Ah, ẹ̀ lè so ẹ̀. Reason ni pé gọ́ọ̀mẹ̀ntì ò tí accept wa pé ká máa so bọ́. Iṣẹ́ wa, iṣẹ́ tó kàn bá èrò tó pọ̀ ni. Kò sí bí àwọn èèyàn ṣe wà tí wọ́n ní jòkó mọ́ra wọn. Even gan tí wọ́n bá tẹ̀ jẹ́ go, wọ́n á máa dì mọ́ra wọn. So àfi pé á ní sùúrù kó tó kí COVID-19 fi lọ. Tó bá jẹ́ star match, they are more than 200, but bá jẹ́ àwọn match kéèké, a máa rí bí 50, 60. Tó wá jẹ́ pé bí àwọn match kéèké yẹn, a máa rí 5,000, 4,000, but tó bá jẹ́ bí star match, a lè rí 20, a lè rí 25. Ó depend báwọn yẹn bá ti pọ̀ mọ́ ni. Èmi á fi àsìkò yìí advice àwọn tó kù wípé kan store ọdún náà. Àwọn tó jẹ́ ìkí àmì, èmi ti sọ fún wọn tẹ́lẹ̀ pé kán má ti so bọ̀. Irú ilé football center tó wà ń ta àmọ́ sìn, òun náà èmi ò rò pósò ẹ̀. So ọ̀kan náà wà gbàkátà, mi ò rò pósò ẹ̀. But àwọn yòókù tàwọn tó kù ní tó jẹ́ Kwara State Association of Footballer, màá advice wọn pé kán ní sùúrù. Èyí tá a ti ń lò bọ̀ ní tó ìta lò mọ́. Tíjọba bá ti rí oògùn sí gbogbo wàhálà COVID-19 yìí sìn, so everybody náà ló máa resume síbi ẹnu iṣẹ́. Fún èmi bíbá, èmi ò lè allow pé kí n máa so bọ̀, because tí COVID-19 bá tún lọ spread, àrùn ìjọba lọ́wọ́. Bígbà tí gbogbo akitiyan ìjọba, bígbà tó yẹ pé àwa gan náà tún dànù nìyẹn. That the reason why tó jẹ́ kí mi ò so bọ̀. Àwọn iṣẹ́ kéèké, satellite installation pẹ̀lú àwọn solar pẹ̀lú camera, òun la fi mọ́lẹ̀ díẹ̀díẹ̀, but ìyẹn náà kì í wá constantly o, but ẹ̀kọ̀ọ̀kan tó bá wá, òun ni a manage pé pending tí gọ́ọ̀mẹ̀ntì fi approve pé ká máa lọ so match lọ. Màá fi àsìkò yìí rọ ìjọba wípé akitiyan tó ń gbé lọ, ọlọ́jọ́ kan jù kọjá ibùdó kò rọrùn fúnjọba gan wípé kí gbogbo èèyàn má ṣiṣẹ́, because sources of income táwọn náà fi ń rówó, òun náà ni ó block wọn. Àwọn èèyàn wa náà, wàá fi àsìkò yìí rọ̀ wọ́n wípé kí wọ́n ṣe sùúrù fúnjọba, kí wọ́n jẹ́ kí àsìkò COVID-19, kí wọ́n jẹ́ kó lọ, kí wọ́n máa só bọ́ọ̀lù. Àwọn tó ń só bọ́ọ̀lù náà nísìnyí báyìí tí wọ́n ń sọ ẹ̀, agbára wọn ò ká kán má lè sọ ẹ̀ ní, because wọn ní sources of income míì tí wọ́n máa fi jẹun. Àmọ́ síbẹ̀ náà, kí wọ́n ní sùúrù fún ìjọba. Fún orí ara wa náà níjọba ń jà fún, because ẹni tí coronavirus bá mú nísìnyí, kò easy, yóò kóra ọmọ, yóò kóra ẹbí ẹ̀. Kán ní sùúrù fún ìjọba. Tí ìjọba bá ti accept gbogbo apé gbogbo á wọlé, wọ́n jẹ́ ká wọlé nígbà kó kálukú máa só bọ̀ lọ, because àrùn tí ò gbógun, àrùn tó dẹ̀ spread kiri ni, kò sí nǹkan tí èèyàn lè fojú di rárá àtọ̀.